Láti bíi 20 years báyìí àti wà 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 gbé tá a dẹ̀ ń dé, wọn ló ti kú. A dẹ̀ ti rò pé ó ti kú gan ni àti sọ̀rọ̀ ìtì nù. Adé ẹ̀yìn Abẹ́òkúta, wọn ní òsì station. Láti bíi 20 years báyìí àti wà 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 gbé tá a dẹ̀ ń dé, wọn ló ti kú.
Ṣé ẹ rántí Káyọ̀dé Ayọ̀dèjì tó ké gbàjarè wá sọ́dọ̀ Alhaji Dr. Yomi Hamzat ní kòpẹ́kòpẹ́ yìí, tó sọ wípé òun ṣẹ̀wọ̀n 20 ọdún, 20 years imprisonment, ló sọ wípé wọ́n fóun látàrí pé ó ní wọ́n ẹnìkan kún family àwọn, òun wá ni wọ́n yàn pé kó lọ rẹ́ sàárè ibi tí wọ́n sin sí tó sì rìn lọ́jọ́ sí? Ṣé ẹ rántí? Arákùnrin yẹn gangan náà ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wò ó, ìyàwó ẹ̀ gbọ́ program yẹn, ó padà wá sọ́dọ̀ orí program Alhaji Dr. Yomi Hamzat, torí pé kíni ó ní ní gbogbo ìgbà tí wọ́n fi arrest bọ̀bọ́ yẹn pé àwọn ò mọ̀ pé ó ṣẹ̀wọ̀n ni, páwọn ti wá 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 wá, páwọn ò mọ ibi tó wà ara bí tí ń wò mọ́, wọn ò mọ ibi tí wọ́n lè wá a sí. Ó jẹ́ ohun tó ya ìyàwó rẹ̀ lẹ́nu nígbà tó bẹ̀rẹ̀ sí ń gbọ́ program yẹn. Ó láǹfààní láti gbọ́ program lórí Kọ́kọ́rọ́ Alátẹ, ló wá rí ọkọ ẹ̀ pé, "Ah ah, ọkọ mi lélẹ́yìí." Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tọkọ ẹ̀ ti wà lọ́gbà ẹ̀wọ̀n, tó sì jẹ́ pé àwọn ò mọ ibi tí ó wà. Ẹ wò ó, ó padà wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ó wá sọ̀rọ̀ nípa ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀gbẹ́ni ọ̀hún náà wá sórí program yẹn tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ń wá ọ̀nà láti jẹ́ káwọn méjèèjì jọ parapọ̀ lọ́kọ̀láya kan tó máa jọba bára wọn gbé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Àmọ́ ẹ láǹfààní láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ ní orí ọ̀rọ̀ yìí. Ìyàwó yẹn ó sọ̀rọ̀ o, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní kò kí ń ṣe ìyàwó ẹyọ kan ló ní, pé ìyàwó méjì ló ní. Ìyàwó yẹn sọ̀rọ̀, ìyàwó kejì náà ń kọ́. Gbogbo ẹ̀ pátá lẹ́ láǹfààní láti gbọ́ nínú ilé tí mo mú wáyé. Ẹ súnmọ́ bí kẹ́ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀, torí pé kí ni ọ̀rọ̀ eléyìí ó ní agbára díẹ̀ o. Ẹ̀ nǹkan tẹ́ nílò láti gbọ́ ni, tẹ́ ẹ sì kọ́ ọgbọ́n tó pọ̀ nínú ẹ̀. Ẹ má bá ń pín káàkiri lógúnlógún, ẹ máa ṣí ẹ̀ lọ́tún, ẹ máa ṣí ẹ̀ lọ́sì, ẹ jẹ́ kó lọ fàáfàá kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára láì dé ìnà pẹ̀lú. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Ẹ wọ́n wọ Nàìjíríà, bàbá yìí, brother tí ẹ wọ bedroom ṣe ẹ ti correct ẹ. Bàbá yìí, àwọn ni wọ́n wá níjò ní tí wọ́n ṣàlàyé fún wa pé Ọlọ́run ní jẹ́ ara ìfẹsẹ̀ sí o. Bàbá lò 20 years ní àtìmọ́lé láì dó láì tọ́ bọ̀, kádàrá Ọlọ́run ni. Ẹ káalẹ́ mà. Gbóhùn bàbá yìí ti jẹ́.
Ọkọ mi ni, bàbá ọmọ mi ni.
Ọkọ yín ni wọ́n?
Bẹ́ẹ̀ sà.
Wow.
A dẹ̀ ti rò pé ó ti kú gan ni àti sọ̀rọ̀ ìtì nù, torí láti bíi 20 years báyìí àti wà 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 gbé tá a dẹ̀ ń dé, wọn ló ti kú. So mo dẹ̀ ń gbé life, àwọn ọmọ mi dẹ̀ kéré ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, bí kí n sáà máa gbárùkà, mo sáà fi ń tọ́jú àwọn ọmọ yẹn. So làwọn ọmọ yẹn sáà fi dàgbà báyìí.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Ọmọ mẹ́ta làwọn ọmọ yẹn sáà fi dàgbà báyìí. So
Ìgbà wo lẹ wá tó remarry?
Mi remarry.
Láti ìgbà yẹn ẹ lọ́kọ mi?
Mi remarry o. So mo sáà ń gbé life, mo lọ sí Èkó gan, mo lọ ń ta pure àrùn pure water mo ń ṣe tí mo fi ń tọ́jú àwọn ọmọ yẹn. Ó dẹ̀ ní òun náà ní bàbá kò ní ìyá, so torí ọmọ Iléṣà ni ọmọ fẹ́ lé mi.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n nílé sàlà wọn.
Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Oríyọmí Hamzat pé àánú lẹ ṣe fún un, torí àwa gan ogún ọmọ ibi tó lè wá wá sí, èmi gan ọmọ ibi tí mo fẹ́ wá lọ mọ́, torí àwa tiẹ̀ ti sọ̀rọ̀ ìtìnú kò ti kú. So ó yí Ọlọ́run.
Ó yí Ọlọ́run.
Ó yí Ọlọ́run o.
Wà mú bọ̀ nà.
Gẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ni wọ́n fẹ́?
Bẹ́ẹ̀ ni. Yes.
Ṣé ẹ mọ̀ gbà tẹ́nìkejì yẹn kú?
Mo gbọ́ ni.
Ẹ̀gbọ́n ní ẹ̀sìn bì kan náà.
Yes, àsìbí kan náà.
Now, kúlẹ̀ tẹ̀yìn ìwà wọn lọ sí ibi tí wọ́n ti wọ́n mọ́?
Aláwa rò pé àwọn sọ pé ó ti kú. Kì í ṣe èmi àti ẹ̀kọ́lá, èmi àti ìyàwó tó fẹ́ lé mi, ìyàwó tó fẹ́ lé mi, àwọn àti ẹ̀ náà jọ ń gbé. Ẹ̀hẹ̀, èmi àtọmọ tèmi làwa jọ ń gbé. Ó kọ̀la tó fẹ́ lọ kó n fẹ́ lọ rẹ́ bẹ́ẹ̀rì mọ́mì òun ló wá sọ́dọ̀ tèmi lálẹ́, ló dẹ̀ fi lọ sílé.
Tó bá dẹ̀ ti lọ ilé bẹ́ẹ̀, ìjọ́ mi ó lè mọ́ wà níjọ́ kejì, ó lè mọ́ wà sọ́dọ̀ mi, ó lè jẹ́ ìjọ́ kẹta ló tó máa wá. Ó dẹ̀ lọlé lálẹ́ ẹjọ́ yẹn, bóyá ó wá, bóyá ó lọ níjọ́ kejì, bóyá kò lọ.
Ẹ̀yin ò mọ̀.
Ìjọ́ kẹta ni mo tó gbọ́ wípé wọn kò wálé. Níbo ló wá lọ? So ìyàwó sáà ń sọ pé ibi bẹ́ẹ̀rì yẹn náà ló lọ, kí ló wá fà tí ò wálé? Ìyẹn ló wá ń sọ fún mi pé báyìí báyìí ló ṣẹlẹ̀. Ìgbà yẹn náà la dẹ̀ ti bọ́ síta ta ti ń wá pé bo la fẹ́ wá sí. Adé ẹ̀yìn Abẹ́òkúta, wọ́n ní òsì station lábẹ́òkúta. So gbogbo ẹ̀ lásán ṣe gbogbo ni mo tún lọ, a tún lọ sọ́dọ̀ church, a tún lọ ń wádìí ká. Àwọn yẹn ní ká sá lọ máa gbàdúrà, Ọlọ́run àṣẹnírí fún wa pé a máa rí. Àìmọ̀ ibi tá a sáà lọ ń gbà yẹn, gbogbo sáà la sọ̀rọ̀ tínú. Èmi dẹ̀ rèé, mi ò lẹ́nì kankan àfọ Ọlọ́run. Mo sáà sì lọ ń gbàrú nìyẹn tí mo fi ń tọ́jú àwọn ọmọ mi. So.
Ẹ, ó ga o. Lódodo, ọkọ yín èsì adigunjalè?
Rárá o.
Ẹ jẹ́wọ́, màmá.
Ah ah.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Bíríkìlà níṣẹ́, iṣẹ́ bíríkìlà oníṣẹ́. Bíríkìlà oníṣẹ́, so.
Wow, so òdodo ni tí bàbá yìí sọ. Ó mà ṣe o, ó mà ṣe o.
Kẹ́bí wa má ṣe túká.
Báwo lẹ ṣe wá mọ̀ pé wọ́n wà níbí?
Orí program náà ni ọmọ ẹ̀gbọ́n mi ti gbọ́, torí mi ò tiẹ̀ kì í gbọ́ gbogbo orú nǹkan báyìí. So ọmọ yẹn ló wá pé daddy ẹ̀ pé òun máa gbọ́ nǹkan, pé ṣé wọ́n gbọ́ nǹkan ìròyìn tó ń gbọ́ ní orí rédíò Àgídìgbò. Ọmọ yẹn wá ní pé kí mummy kó sí rédíò káwọn náà máa gbọ́. Mummy wa láwọn náà sí rédíò pé àwọn náà wá ń gbọ́ program yẹn. Àwọn náà wá send voice ilé rédíò iléeṣẹ́ yín, wọ́n send sí daddy wọn. Daddy wọn ló wá pè mí ní àárọ̀ àná pé sẹ́mi náà gbọ́ nǹkan báyìí. Mo ní mi gbọ́ o.
Àwọn ẹ̀gbọ́n wọn ńkọ́?
Ẹ wo, ó yọ Ọlọ́run. Obìnrin lẹ ó nìkan lọkùnrin, obìnrin ló jẹ̀gbọ́n lẹ́yìn àwọn àbúrò obìnrin, ọkùnrin náà tún kù. So ńgbà tí ìyá dẹ̀ ti kú.
20 years in prison.
Ìgbà tí àwọn dẹ̀ ti kú, òǹkàlùkù ti fọ́nká.
20 years lẹ́nu ń bẹ̀ sá.
So ó yọ Ọlọ́run.
Ah. Ẹ̀yin kò tí rò ó pin o, wọ́n tiẹ̀ ti dájọ́ ọkú fún wọn gan.
Ó láàánú lòún rí gbà. Aláwa gan ti rò pé ó ti kú ni, torí àwa gan ti wá wá wá, kò síbi tá a ti wá dé. A ti rò pé ó ti kú ni, ṣùgbọ́n ó yọ Ọlọ́run, àánú lórí gbà.
Àbọ̀dé lọ́rùn.
Àwọn ọmọ gan ti rò pé àwọn ò ní bàbá mọ́.
Hmm?
Àwọn ọmọ gan ti rò pé àwọn ò ní bàbá mọ́. So Wọ́n wà.
Àwọn ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ńkọ́? Àkọ́kọ́ ti marry?
Bẹ́ẹ̀.
Èkejì ńkọ́?
Kò tí ì máa rí.
Ìkẹta náà ò tí ì marry.
Àwọn ọmọdé lọ.
So ẹ ilé ọkọ mi ìkọlẹ̀ wà báyìí?
Èsì ilé ọkọ.
Ìbàdàn kọ́ lẹ́ ń gbé o?
Èkó ni mo wà.
Èkó lẹ ti wá báyìí. Àwọn ọmọ yẹn náà, Èkó làwọn náà ti gbé?
Bẹ́ẹ̀.
Ṣé kí wọ́n tẹ̀lé yín máa lọ sí Èkó báyìí? Ẹ sì nílé ọkọ.
Ẹ wo, orí ń ta mí lèmi gan bá ká. So ti yé èmi gan àdágbé àdáfà nǹkan kan.
Ẹ Ọkọ yín ti dé, ẹ lè dá gbé mọ́, ẹ lè dá fà mọ́.
Ó ti dé báyìí, ṣùgbọ́n ẹ mọ̀, àánú ló ní ìdìsá ìdí parọ́.
No, there is no problem about that.
Àánú ló ní.
Àánú wọn ní ẹ fọkànbalẹ̀ ń pa yẹn, ẹ fọkànbalẹ̀, but wọ́n ṣe wá ní ìdánú yẹn, ibì kan ni wọ́n sá máa sùn tí wọ́n máa fẹ̀gbẹ́ lé. Ṣé ààyè yẹn wà kan kọ́kọ́ wà lọ́dọ̀ yín láti máa ṣètò fún wọn? Ẹ lọ́kọ mi, ọkọ ẹni tẹ́ ẹ bí máa mú fún ni, ẹ sì ń dágbé, ẹ̀ ń dá sọ̀ ni, Ọlọ́run sì ní ọ padà dé. Ṣé ẹ ṣé ẹ tún wá fẹ́ máa dágbé ni? Ẹ mọ̀ dágbé, ẹ mọ̀ dá sọ̀ mọ́, ẹ tẹ́jọ́ mọ́ gbé lóde yìí.
Ṣé ẹ̀mọ̀ kẹ́tọ́ tèmi sọ báyìí? Yàrá tá à ń gbé gan kéré, èmi àtọmọ mi la jọ ń gbé bẹ̀. Èmi àtàwọn ọmọ yẹn la jọ ń gbé ní yàrá yẹn. So.
Lónìí yàrá rẹ bété kájọ máa gbádùn lónìí yàrá rẹ.
Ó gba 20 boys tán bá fẹ́ dénú.
So ẹ ràn lọ́wọ́ délẹ̀.
Àwò bíi báwo?
Ẹ ràn lọ́wọ́ délẹ̀.
Bíi bó?
Tó bá rówó ẹ̀kọ́ tó bá wà bó ṣe kó gbalé, so ti yé ń sà. So
Tó bá gbalé, ẹ lọ kó bá wọn.
Ilé bá ti wà.
Ẹ lọ bá wọn.
Àjọ máa gbé, kí ló dé?
Àjọ máa gbé, àbájọ máa gbé, kí ló dé méjì nu.
Kò lè papọ̀ mẹ́ra wọn. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́ alátẹ.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé lọ́rùn.
Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àbí tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n.
Madam, uncle, orúkọ yín mà?
Káyọ̀dé Ayọ̀dèjì.
Ètò àtàtà níkànnì Àgídìgbò. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó tó lé.
Ṣé ẹ gbà láti tẹ̀lé ìyàwó yín lọ?
Mo gbà.
Ẹ gbà.
Àyàgbé o. Kọ́kọ́rọ́ alátẹ.
Wọ́n ti láwọn gbà láti tẹ̀lé yín lọ.
Àti bọ́kọ̀ gbé.
Àbọ́kùnrin míì lọ gbalé fún yín ni?
Ìsìnkú ọkùnrin ló gbalé fún mi. Ibẹ̀ kéré.
Ṣùgbọ́n àwọn ọkùnrin máa ń wá yín wá bẹ̀.
Ibẹ̀ kéré ni mo mí.
Ẹ rí márì ní ẹ lọ́rẹ̀ẹ́. Ó ti lè mọ̀ náà jù.
Àwọn òbí wa nílé kan.
Láti 20 years.
Bẹ́ẹ̀ sà.
Ẹ sì
Kí Ọlọ́run.
Ẹ sì lè padà sí bí ọkùnrin, so possible?
Àwa gan bí àlá ló jẹ́ sùn àgbàtà gbọ́ lánàá. Bí àlá ló jẹ́. Aláwa gan ti sọ̀rọ̀ tí nù.
Kò sí nǹkan tó ṣe.
Kí ló tẹ̀ rẹ́rìn?
Ah, Yorùbá yẹn
Sọ̀rọ̀ tí nù.
Yorùbá yẹn lè díẹ̀.
Pé mo ṣe mo sì lè ṣe bí ọkùnrin.
20 years.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá páàkì mọ́tò bíi kan láti 20 years gan, yóò ti bàjẹ́.
Ìyẹn dúró sójú kan ni, mi ò dúró sójú kan lọ́hùn. Èmi náà mo ń ṣe tí mi ò fi ní gbó lórí sílẹ̀, tí mi ò fi ní rọ́ọ̀tì síbẹ̀. So
Kí lẹ̀ ṣe lọ́hùn?
Bá àwọn ilẹ̀ kọ̀ọ̀kan wọn wà tó jẹ́ pé mo lè fi dáko, anybody lè dáko níwọ̀nba ìwọ̀nba tẹ́ tó bá mọ̀.
Ok, ẹ̀ ń dákun bẹ̀.
Make it.
Ní ìkókó yẹ kí ni ẹ wà fi ṣe?
Ah, ọ̀nà ẹ̀fọ́ tó bá wà mí mò ń ta náà ni màá ta, màá fi sanwó oúnjẹ.
Ebi wọn fún yín lóúnjẹ ọ̀fẹ́ níbẹ̀?
Ah, wọ́n fún wa lóúnjẹ ọ̀fẹ́ o.
Hmm?
Wọ́n máa ń fún wa lóúnjẹ ọ̀fẹ́ níbẹ̀.
Ẹ kí lẹ́tùn wa máa fowó oúnjẹ sí nígbà tí ń fún yín lóúnjẹ ọ̀fẹ́?
Ah. Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ jù sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀.
Bàbá, Èkó lẹ̀ ń lọ báyìí?
Ah, mi ò tí ibi tá ń gbé mi ò mọ bẹ́ẹ̀, so mi tí lè Ìbàdàn ló wù mí kémi wà, so mi.
Kúrẹ́ tẹ̀ lé lo Èkó?
Tí ní Ìbàdàn ló wù kó wà.
Ìyá ló ti lọ Ìbàdàn ló ìyá yìí ní lọ́wọ́, ó di ẹ̀rú o. Ìwọ́nu ọlọ́nu mo sì parọ́ fẹ́lẹ́ dà mí, ìwọ́nu ẹlẹ́nu kó tiẹ̀ wá wo tí màmá mi máa ń lá kó so tọ́ wọ́nu ọlọ́nu. Ok, kánú àwọn olólùfẹ́ wa, wọ́n ní kí n fún yín ní ₦50,000. Wọ́n ní kí n fún yín ₦50,000. Tó àìmọ̀ èèyàn wa ṣe rí, ẹ mọ̀jẹ̀ àparọ́ tanra wa o. Ilẹ̀kùn ilé obìnrin yóò sí fọkùnrin yìí o, ilẹ̀kùn ilé rẹ̀ kò sí fún ọ. Òun ló lè máa wá títí tẹ́ fi padà mọ́ra yín láà padà. Kò possible kí ọkùnrin wà níbì, kí obìnrin wà níbì kan for 20 years tí ìyá ìbá lè rí báyìí lónìí.
Èmi àtàwọn ọmọ mi lájọ wa, mi lè parọ́ fún
No, ẹ má worry, ẹ má worry. Tí mo sọ nù, tí ìyá ìbá lè rí báyìí sí ìsọpẹ́ yẹn, ọkùnrin lẹ́jọ́ ń gbé, tí ìyá ìbá lè rí báyìí nísìn after 20 years, ẹ lè imagine bó ṣe máa rí ní that 20 years ago. Ṣé you get? So yóò wá padà drop àwọn ọ̀rẹ́ tó ní, àwọn ọ̀rẹ́ tí wọ́n lè má like ẹgbẹ́ téèyàn bá àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ kan máa ń sọ̀rọ̀, "Ah, ọkọ mi ti dé o, Ọ̀rẹ́ ọkọ mi ò sì like kí n máa kọ́ rẹ o. Ẹ mọ̀ àwọn ọ̀rẹ́ obìnrin, ẹ mọ̀ àwọn ọ̀rẹ́ sá pé màá ọkọ mi ò like kí n máa kọ́ rẹ o. Fún di eléyìí, tó bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́yìn náà dẹ̀ ń ríṣẹ́ ṣe tó Ọlọ́run ní nǹkan mọ́ ṣe dáadáa, so ẹ padà jọ Ọlọ́run kú sí ẹ̀yin náà lẹ́jọ́ lọ́mọ fúnra, lẹ́jọ́ bímọ fúnra yín. Ìyàwó wo lọ́mọ wa kí pọ́ọ̀fẹ́ ní ìsìn? Ẹ̀hẹ́n. So ẹ jọ máa tọ́jú ọmọ tó Ọlọ́run ó jẹ́ kí ẹ bá ń reconsider rẹ̀. Tí èèyàn burúkú ni kó tó dàbà, kó tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ọ fẹ́ ìyàwó yẹn léyìn ni àbí? Ah, ah, kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́.
Èmi ò wá wọ́rí bí àbúrò ni mo mú.
Òun ò, wọ́n jọ wà náà ni.
Ọwọ́ rí ojú ẹ̀ wò kó wó ó ṣe kú sí òsì.
Ẹ bá rí wọn, ẹ lè mọ̀ bóyá ìyá Ẹ lè mọ̀ bóyá
Ọlọ́run mú ọ. Ọ̀fẹ́ yàwó lé, fẹ́ yàwó lé, mélòó lórí fẹ́ nú 20 ọdún tó lọ lù ń bẹ̀ ní ìsìn?
Àbí?
Sáyé wa parẹ́ ń bẹ̀ ni.
Rárá o, ah.
O ti dé báyìí, o ṣe sùúrù o.
Ah, Sùúrù ti, ah, mi tún gbọ́dọ̀ dán rárá dáadáa wò mọ́ báyìí.
Ẹ̀kẹta tán.
Àgbà ti dé.
Àgbà ti dé. Ah, 20 years nínú ayé èèyàn wasted, wasted.
Àhámọ́.
Mọ́.
Mo ní nínú àhámọ́.
Nínú àhámọ́, wow.
Àwa ò tí ẹ̀ wọ́n sí wà. Ọlọ́run kan ló fẹ́ yìí. Nígbà tí sọ̀rọ̀ tí mo tún kò bóyá kò.
Ẹ wálé.
Ẹ wò.
Ẹ wọ́n á bá mi agent wa ń kọ́ ẹ̀dà ó ti lọlé.
Ẹ Ọlọ́run. Màmá.
Ó di Monday. Ẹ wọ́n á bá yín wálé tó ti yé yín. Ah, mo ti ṣàdéhùn fún yín pé tí n bá ra àwọn èèyàn yín tí mo mọ̀ pé òdodo lẹ́sọ, á ràn yín lọ́wọ́, á sì ràn yín lọ́wọ́. Ṣé ẹ sì mọ bẹ́ẹ̀ mú?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ sì lè rẹ́lí náà?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lè ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ wá dákun o, ẹ̀kọ́ burúkú lèèyàn máa kọ́ bọ̀ lọ́gbà ẹ̀wọ̀n Nàìjíríà o. Wọ́n ti àwa mọ́bì kan ibẹ̀ láti mọ̀ bí wọ́n ti máa yọ áńkọ́ọ̀pù lọ́wọ́ èèyàn tí wọ́n bá dè mọ́ èèyàn lọ́wọ́, dè lẹ́sẹ̀, láì jẹ́ pé èèyàn rí kọ́kọ́rọ́ rẹ̀. Ibẹ̀ láti máa yọ. Tí wọ́n bá tì mí mọ́ bẹ́ẹ̀ ni máa yọ o. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti pàdé adigunjalè níbi tẹ́ ẹ ti ń bọ̀, ẹ ti pàdé assassin níbi tẹ́ ẹ ti ń bọ̀. Gbogbo wà burúkú pátá ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yìí ò ṣe ṣẹ̀ tẹ́ fi lọ́ọ́ bẹ̀ yẹn, ọ̀pọ̀ àwọn tí wọ́n dà yín mọ́, àwọn tó ti ṣẹ̀ ni o. Àwọn tẹ́jẹ̀ ń bẹ lọ́wọ́ wọn, tẹ́jẹ̀ ń bẹ lọ́rùn wọn, tẹ́lòmíì inú wọn sọ pé tóun bá tún jáde, òun ó tún padà sídìí àbúrò wọn wà ń bẹ̀ o. Ẹ dákun o, gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ń bẹ̀ ń, ọgbọ́n ni kọ́ jẹ́ fún yín tó ti yé yín.
Bẹ́ẹ̀ni sir.
Ọgbọ́n ni kọ́ jẹ́ ẹ. Ìrírí gan ó ti pọ̀.
Ah.
Ìrírí ti pọ̀. Yunifásitì 20 years kìí ṣe kékeré. Yunifásitì professor ni ẹ já kà pé ẹ wọ yunifásitì, ẹ lò ọdún 4, ẹ graduate, àbí bóyá ẹ fọdún kan serve, ọdọọdún 5, àbí lẹ́yìn ọdún 5 yẹn tẹ́ ẹ padà dé, tẹ́ ẹ serve tán, tẹ́ ẹ padà dé, bóyá ẹ kàn lọ ọdún kan, ọ̀sán ọdún 6 sá, ẹ bẹ̀rẹ̀ masters yín, ẹ parí ẹ̀ ní 18 months, ẹ sá parí master káfíńpé ní ọdún 2, àbí ẹ parí masters 7, 8, 9, ọdún 9, ẹ wá ṣiṣẹ́ fọdún 3, a sọ pé ọdún 11, ẹ wá bẹ̀rẹ̀ PhD yín. Ọlọ́run wá ní ẹ mọ̀wé dáadáa. Ọdún mélòó lẹ́yìn ṣe PhD? Ẹ bóyá ọdún 2, ọdún 3, 4, ẹ parí PhD yín. Lẹ́yìn PhD, ẹ sì tún tẹ̀síwájú l'academics, professor ni yín. Kódà bí emeritus ò létí ìgún, but professor ní ibẹ̀ ṣe wà. Ẹ̀kọ́ professor yẹn ń bẹ lórí yín. Bó o lẹ́sẹ̀ wá mú lò, ẹ ti pàdé olè sọ́sọ́ báwọn ṣe máa ń operate lóru, sọ́sọ́ báwọn ṣe máa ń rìn. Ní ìsìn tẹ́ ẹ dénú ayé yìí, tẹ́ ẹ bá rẹ̀ ń tí ń rìn bó ṣe láwọn máa ń rìn, ẹ ti mọ̀ pò lẹ́nu. Ẹ gẹ́tẹ̀ ó yẹ yín àbí? Tẹ́ ẹ bá rẹ̀ ń tí àwọn rapist wọ́n sọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, àwọn bandit wọ́n sọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, gbogbo wọn lẹ́ ti pàdé ńbẹ̀ yẹn. Kódà ẹ pàdé Fúlàní herdsmen.
Gbogbo àjọ wà lójú kan náà.
Gbogbo àá gbogbo bẹ́ẹ̀ ṣe láwọn máa ṣe yẹn, ẹ̀kọ́ yẹn ni ẹ wà máa fi ṣiṣẹ́ tẹ́ fi máa gbáyé báyìí. Ẹ má try rẹ̀ o. Ilẹ̀ débàdàn tẹ́ ẹ̀dá bàdàn mọ́ ń mọ́, tẹ́ ẹ̀dá bàdàn mọ́ mọ́ ń o.
Bẹ́ẹ̀ mọ́ o.
Ilẹ̀ lọ lẹ́yìn wá bí ẹ ti sa ice cream kí n o. Ẹ má try rẹ̀ o. Ọlọ́run ò ní jù yín sí kọ̀rọ̀ ayé mọ́ o. Ọlọ́run ò ní jù yín sí kọ̀rọ̀ ayé mọ́ o. Mo fẹ́ àwọn èèyàn díẹ̀, àwọn èèyàn díẹ̀ tí wọ́n bá mi bless máa yìí. Mo fẹ́ èèyàn díẹ̀ tí wọ́n bá mi bless máa yìí. Ní tá a fẹ́ ṣe rèé o. Lẹ́yìn tá a bá gbalẹ̀ fún un, á fún lówó díẹ̀, yóò bẹ̀rẹ̀ sí bricklayer rẹ̀. Á tún wá connect ẹ̀ mọ́ àwọn bricklayer Tó ń ríṣẹ́ ṣe tí ó fi máa róko lọ, ṣùgbọ́n kó tó dìgbà náà, ilé tá a bá gbà fún, á ra mattress, á ra tí ó fi máa dáná, á tún wá róúnjẹ ẹ̀bẹ̀ dáadáa kó tó di pé yóò máa ríṣẹ́ ibi iṣẹ́ lọ. Àwọn èèyàn ti ń béèrè account number. Ẹ ṣé, mo dúpẹ́. Èèyàn kan ní, "I promise ₦50,000 now if you give the account number." Thank you, I will give the account number.
Yes, sir.
Ẹ màá gbé yín wá sórí ètò yìí later. Ẹ ya fọ́tò wọn, ẹ wò bọ́n ṣe rí. Ẹ̀yin èèyàn, màá gbé yín wá sórí ètò yìí láìpẹ́ láì jìnnà. Àwọn èèyàn wá padà rí yín, wọ́n wá padà dúpẹ́ fọlọ́run pé, "Wow, your life has been transformed." Account number yẹn ní ẹ̀pìn ẹ̀ 1672002344, 1672002344. Account number yẹn nìyẹn. Ẹ má bínú, we have been asking for account number. I'm giving you now: 1672002344. Kọ̀rọ̀ ayé, hey, Ọlọ́run ò ní jù wá bẹ́ẹ̀ o. Ọgbà ẹ̀wọ̀n, ẹ wò ó, Ecobank ní Ecobank, 1672002344, 1672002344, Ecobank ní. Now, ìyá rẹ̀ kú, ó fẹ́ lọ tún sàárè ìyá rẹ̀ sí, ọlọ́pàá mú un mọ́ àwọn adigunjalè, ó sì lo 20 ọdún gbáko. Wọ́n ti dájọ́ ọkú fún un kó tó di pé Ọlọ́run wá padà yọ jáde. Ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ti pa àwọn kan bẹ́ẹ̀ o, wọn ò jáde o. Àwọn kan kú bẹ́ẹ̀, wọn ò jáde o. So bí wọ́n bá ń jáde tó ń padà wọlé, description, ẹ kọ gift sí ni o. Ẹ sá kọ gift description, ẹ kọ gift o, kọ́mọ̀ jẹ́ pé gbogbo owó tẹ́ ẹ fẹ́ fún ìwọ̀ lákàntì ìjọba o. So gift ní description o. So kí ló ń pa lẹ́rìn? Ọmọ pa ti wà ní January. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀, owó tí wọ́n sì fún wọn mọ̀ ká kí mọ́tò lọ yáwó sanwó. So bí ẹ̀yin bá ń jáde tẹ̀ ń wọlé padà, tó jẹ́ pé oúnjẹ lókù tẹ̀ ń bẹ lọ́hùn, ẹ̀ mọ́ dúpẹ́ fọlọ́hùn. Àwọn kan náà jáde bẹ́ẹ̀ ń ṣe jáde tí wọ́n padà lé wọn mọ́ for 20 years, láti 2006, ó sì padà lé ní 2026. 2000 àkínní ṣẹlẹ̀?
2006.
2006.
Bẹ́ẹ̀ni.
Ó sì padà lé ní, wọ́n ti dájọ́ kú fún. Tí wọ́n bá ti dájọ́ kú fún yẹn, condemn la máa ń pè ẹ, ìwọ́n gbére láìfà. Ẹ kú oríire o.
Yes, sir.
Ẹ kú oríire o.
Yes, sir.
Ẹ kú oríire o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún yín pé ẹ kú oríire tẹ́ ẹ lẹ́wọ̀n. Ẹ jìjẹ́ mọ̀ jẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ tún káàbọ̀ padà yẹn wá bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pélé tún ó gbẹnu tán díẹ̀. Kọ́lọ́n ọba Èdùmàrè kó má jẹ́ ká bọ́ sọ́wọ́ ibi tá a rìn sí tí wọ́n fi ra wa kó, tí wọ́n kó wa mọ́rúgà. Ọlọ́run ní jẹ́ kẹsẹ̀ wa kó gbé wa lọ síbẹ̀. Ẹ bá ń ṣàmì àdúrà, kẹsì bá ń gbé tọ àdúrà mi àní rí jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo àpáta náà lẹ́wọ̀n aláǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.